Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ mà ti fi ìran ìkìlọ̀ tó lágbára ránṣẹ́ sí Oòní of Ife. Kí ló máa ṣẹlẹ̀ bí kábíyèsí bá kọ̀ tí wọn ò gbọ́ ìran yìí, tí wọn ò gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ tí wòlíì Adébáyọ̀ sọ yìí o? Ẹ wo àwọn nǹkan tí wòlíì Adébáyọ̀ sọ gẹ́gẹ́ bí ìran nípa Oòní of Ife yìí lágbára o. Kí ni àwọn ìwádìí tí wòlíì Adébáyọ̀ ní kábíyèsí gbọ́dọ̀ ṣe kí wọ́n tó gbé ìgbésẹ̀ lọ fún ìpàdé pàtàkì kan nílùú Èkó? Ẹ wo ọ̀rọ̀ yìí, kì í ṣe ti Oòní of Ife nìkan, kódà ó kan àwọn ọba ilẹ̀ Yorùbá. Kí ni Olúwa sọ látẹnu wòlíì Adébáyọ̀ nípa kọ̀lọ̀kọ̀lọ̀ orí kábíyèsí o? Àwọn ìgbésẹ̀ wo ni Oòní of Ife gbọ́dọ̀ gbé lórí ọ̀rọ̀ ìran tó jáde yìí? Kí ló máa wá ṣẹlẹ̀ tí kábíyèsí bá fìtẹ́ wọn wọ́lẹ̀? Ẹ gbọ́ àpẹẹrẹ àti àwọn ọ̀rọ̀ tí wòlíì Adébáyọ̀ jùlẹ̀ lórí àwọn nǹkan tí ọba Oòní of Ife ò gbọ́dọ̀ ṣe o. Ẹ wò ó kàn kí sẹ́sẹ̀ ràgónú fọ́nrán yìí o, ó lágbára. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Olúwa rán mi sí ìwọ ọba Yẹyẹ.
God sent me to you, King Yeye.
Ọlọ́run sọ fún mi pé kí n sọ fún yín, kábíyèsí.
God asked me to tell you, King,
Olúwa ní kọ̀lọ̀kọ̀lọ̀ orí yín, Olúwa ní kẹ́ ẹ má gbé fún ìkookò jẹ.
That means the earthworm that is in your head, you should not give it to wolf to eat.
Ọlọ́run ní kẹ́ ẹ má gbé kọ̀lọ̀kọ̀lọ̀ orí yín
Don't give it to wolf to eat.
fún ìkookò jẹ.
To wolf to eat.
Olúwa ní tí ẹ bá gbé kọ̀lọ̀kọ̀lọ̀ orí fún ìkookò jẹ,
The Lord said that if you do that,
nǹkan míì yìí ó ṣẹlẹ̀
something else is going to happen
tẹ́ òun Ọlọ́run tó ń fi yín sí.
to the throne of God that He has given you.
Èmi ò bẹ̀rù láti sọ ohùn Olúwa.
I'm not afraid to declare the voice of the Lord.
Ọlọ́run nìkan ni mo bẹ̀rù.
It is only God that I'm afraid of.
Èèyàn ìbáà jẹ́ alágbára nínú ayé, Ọlọ́run ló ní agbára.
No matter how powerful is the person, God is the most powerful.
Ọlọ́run sọ fún mi.
God told me that
Olúwa ní kó o máa wádìí sí ohun gbogbo, ìwọ kábíyèsí ọba Yẹyẹ ilẹ̀ Yorùbá.
The Lord says you should do your own findings, do your own research, and know that which is true as the king.
Olúwa ní kó o máa wádìí
Just do your own findings first in all things
sí ohun gbogbo kó o tó gbégbèsè
before you take any step
kí àbùkù ńlá má bàa ṣẹlẹ̀,
so that a great disgrace will not befall you.
kí ìtẹ́ tó ń fi yín sí kó bá máa mì yín.
Ìran ìkìlọ̀ yìí lágbára o, ó lágbára.
Ẹ mo fẹ́ ṣí yín níyè sí ohun tí Olúwa sọ yìí.
I want to open your understanding to what the Lord said.
Torí bàbá tèmi ni Adésọjí Adérẹ̀mí.
Because my own great grandfather is Adesoji Aderemi, the past king.
Nígbà tí òyìnbó orílẹ̀-èdè Britain tó ní kó wá bá òun níbi tí wọ́n wà, ó pàṣẹ fún òyìnbó yẹn wípé òun ò lè kúrò ní orílẹ̀ ní ààfin tí òun wà.
When the reigning king then asked him to come and visit her in UK, she said no, she can't leave. He can't leave his throne.
Ọba Yẹyẹ, Olúwa sọ fún mi wípé
King Yeye, the Lord told me that that throne that you occupied,
ibi tí ẹ wà yẹn, kí ẹ má fi wọ́lẹ̀.
that you should not make that place useless.
Tí ẹ bá fi wọ́lẹ̀,
If you try to molest that position,
Olúwa ní ìtẹ́ yẹn yóò mì yín látọwọ́ òun Olúwa wá.
The Lord said that throne is going to shake you from his own hand, God.
Olúwa sọ fún mi pé kí n sọ fún yín pé ẹnikẹ́ni tó bá fẹ́ wá bá yín, tó bá ní ìdí yín, kan máa wá bá yín lórí ìtẹ́ yẹn.
That whosoever that need you should come and meet you on that throne.
Ẹ wádìí sí ohun Olúwa tí mo sọ yìí.
Make your own findings concerning this voice of God.
Ohun tí Ọlọ́run rán mi sí yín yẹn, lọ wádìí sí i.
The voice of God, go and do your own finding concerning it.
Ẹ ó bá bẹ́ẹ̀ o.
You will meet it like that.
Ìgbésẹ̀ tẹ́ ẹ fẹ́ gbé wá sí ìlú Èkó
The step you want to take to Lagos State
yóò ní wàhálà nù gan-an.
will come with a lot of trouble.
Mi ò ní sọ jù yẹn lọ.
I won't say more than that.
Ohùn Ọlọ́run sí yín nìyẹn.
That's the voice of God to you.
Ohùn Ọlọ́run sí yín nìyẹn.
That's the voice of God to you.
Ọlọ́run máa ń rán wòlíì rẹ̀, àwọn wòlíì àgbáyé wà.
They are global prophet, and God will send his prophets.
Á rán wọn fún ìtọ́ni fún àwọn nǹkan ìdí kan.
He will send them for direction.
Wòlíì orílẹ̀-èdè wà.
They are prophet for nation.
Yóò rán wọn fún ìtọ́ni fún ìdí kan.
He will send them for a particular purpose and reason.
Ẹ tún wo ọba nì ọba nì.
Look at that king.
Ó gbé àwọn wòlíì.
He gathered all the prophets.
Ó ní ẹ bá mi bẹ́ẹ̀ lọ́wọ́ Ọlọ́run.
They help me to ask God
Ǹjẹ́ ogun ojú tóun fẹ́ lọ yẹn,
that this battle that is going, will he go and come back?
ǹjẹ́ òun yóò padà rí? Oníkálukú sọ̀sọ̀kúsọ.
We are all saying gibberish.
Ọ̀pọ̀lọpọ̀ ríran, wọ́n ríran ìran àbáàdì.
They were seeing visions that are not genuine, that are not real.
Ìran àbáàdì.
These are visions that are fake.
Ṣùgbọ́n ìjòyè kan, iye rẹ̀ wá ṣí sí wòlíì kan.
But one of the officers, one of the princes, oh, he remembered one particular prophet.
Wọ́n pe wòlíì yẹn ní Màtáyà.
Nobody called that prophet Matthias.
Ó ní kó lọ pè wá.
So they should go and call that prophet.
Nígbà tó ń pè dé, àwọn wòlíì ẹgbẹ́ wa sọ fún pé má jẹ́ kí ohùn ẹ̀ ṣe kíni kó yàtọ̀ sí tiwa o.
When they called the prophet, Other prophets warned him that don't let your own voice be different from ours.
Torí a mọ̀ ẹ́.
Because we know you very well.
Torí a mọ̀ ẹ́.
We know you very well.
Tiẹ̀ máa ń yàtọ̀ ní.
Your own is always different.
Tiẹ̀ máa ń yàtọ̀.
Your own is always different.
Torí a mọ̀ ẹ́ dáadáa.
We know you very well.
Ẹ, Màtáyà ni ohun tí Olúwa bá wí
And he answered them that whatever the Lord says, that is what he's going to tell them.
lèmi yóò sọ o. Ó ní ìwọ ọba, kí adé kó pẹ́ lórí o.
He said, "You king, may your crown last forever on your head.
Ojú ogun tẹ́ ẹ fẹ́ lọ yẹn, ẹ ò ní dé o.
This battlefront you want to go, you will not come back."
Àwọn wòlíì kan, ah ah, ó ṣe bàjẹ́ báyìí lọ.
Another prophet looked at him. Why are you so stubborn like this?
Ohùn Olúwa ṣe yàtọ̀
Why is your own voice of God different
sí tó tí Olúwa tún rán wa?
from what God has told us earlier?
Kábíyèsí,
King,
olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá,
the king of every other kings in Yoruba land.
Ẹ wádìí sí ìpàdé tẹ sọ gbọ́ pé tẹ gbé wá ṣe nílùú Èkó yìí o.
Go and do your findings concerning the meeting that you want to come and attend in Lagos.
Tẹ́ ẹ bá wádìí sí, ìbínú Ọlọ́run yóò ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ ẹ̀yọ́ ọba ilẹ̀ Yorùbá.
If you don't do your findings, the anger of God will befall many kings in Yoruba land.
Kò tí ì pé ọ̀sẹ̀ kan ní ìsìn, bó ti pọ́sẹ̀ kan ṣá.
Probably up to a week now, or not up to a week.
Olúwa ní
The Lord said
òun ó mú kí inú ẹ̀yin kí kẹ́yàn nínú ẹ̀yin ọba Yorùbá kó ṣẹ̀sín.
that He will allow some of the Yoruba kings to be disgraced.
Mo rò pé nǹkan ṣẹ̀sín lánàá àbí ìjẹta.
I think one was disgraced yesterday or 2 days ago.
Odidi ọba, wọn pariwo lèlé lórí.
The whole king, they were shouting, "Thief, thief" on him.
Àwọn ọmọdé ìlú
The children, the youths in the town, and the elders in the town.
àti àwọn àgbààgbà ìlú. Báwọn àmì ṣe yíká tó, báwọn kòkó ṣe yíká tó, olè ni wọ́n pariwo.
As much as he was surrounded by security personnel, they were shouting, "Thief, thief" on him.
Odidi ọba. Kábíyèsí ọba aládé orílẹ̀-èdè Yorùbá.
King of kings in Yoruba land,
Ẹ wádìí sí ohun ìpàdé tẹ́ fẹ́ ṣe lọ́wọ́ Ọlọ́run.
Try to find out from God concerning that meeting you want to come and have in Lagos.
Olúwa ní kì í ṣe ètò òun láti ọ̀run ní ìpàdé yẹn.
The Lord said that program, that meeting is not from him above.
Kẹ́ ẹ má ba kí Ọlọ́run má ba mi ìtẹ́ yẹn mọ́ yín.
So that God will not shake that throne against you.
Ẹ wádìí sọ́dọ̀ Ọlọ́run o.
Go and make your findings, seek the face of God.
Nínú fọ́nrán yìí náà ni wòlíì Adébáyọ̀ máa ti fọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn wòlíì tí ń ríran àbáàdì. Ọ̀pọ̀ wòlíì lóòótọ́ ni wọ́n fi ìran ránṣẹ́ sí àwọn èèyàn ńláńlá lórí ayélujára, ṣùgbọ́n tí bàbá yìí, ó ṣe bí ẹni pé ó yàtọ̀. Àwọn èèyàn sì mọ̀ wọ́n gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì lára àwọn wòlíì tí máa ń sọ ìran tó lágbára. Ẹ̀yin èèyàn wa, lórí ètò wa fi ránṣẹ́ sí Ọọ̀ni of Ifẹ̀ yìí, báwo ló ṣe rí lára yín?
Kí lè ròyìn ẹ? Drop comment and remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.